Ìjìyà ńlá ń dúró de àwọn tó ń ta owó náírà àtàwọn tó ń lò ó nílòkulò, Emefiele ló sọ bẹ́ẹ̀. Bí àwọn báǹkì ilé wa bá lè tẹ̀lé àṣẹ tí olórí báǹkì àpapọ̀ ilé wa Godwin Emefiele pa, ó ṣeé ṣe kí wàhálà àti rí owó gbà ní báǹkì tó gba gbogbo ìlú kan dópin. Èyí kò ṣẹ̀yìn àṣẹ tí ọkùnrin náà pa pé kí gbogbo àwọn ilé ìfowópamọ́ bẹ̀rẹ̀ sí ní san owó tuntun náà lórí káńtà wọn. Èyí yóò fi òpin sí bí àwọn èèyàn ṣe ń lo púpọ̀ àkókò wọn tí wọ́n sì tún ń ja ìjàkú akátá nídìí ẹ̀rọ tó ń pọ owó ATM jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n o, owó tí ẹnì kọ̀ọ̀kan lè rí gbà kò gbọ́dọ̀ ju 20,000 náírà 20,000 lọ lójúmọ́. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kejì ọdún yìí ni ọ̀gá àgbà báǹkì àpapọ̀ ilé wa Godwin Emefiele sọ̀rọ̀ náà nílùú Àbújá. Bákan náà ni wọ́n sọ pé àwọn yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí àtàwọn iléeṣẹ́ míì tọ́rọ̀ kàn láti fòfin de àwọn tí wọ́n ń ta owó náírà àtàwọn tí ń lò ó nílòkulò. Nínú àtẹ̀jáde tí adarí ètò ìròyìn fún báǹkì àpapọ̀ ilé wa Osita Iwansobi fi léde ló ti sọ pé olórí báǹkì tó ga jù lọ nílẹ̀ yìí Godwin Emefiele ti pàṣẹ fáwọn ilé ìfowópamọ́ pé kí wọ́n máa san owó náírà tuntun fáwọn èèyàn àti pé owó táwọn ilé ìfowópamọ́ yóò bá san fáwọn oníbàárà wọn kò gbọ́dọ̀ ju 20,000 náírà lọ fún ẹyọ ẹnìkan ṣoṣo nínú àwọn báǹkì. Ó sọ síwájú pé láti lè ríbi pín àwọn owó náírà tuntun yìí sáwọn báǹkì káàkiri ilẹ̀ yìí, báǹkì àpapọ̀ ilé wa rọ àwọn ọmọ Nàìjíríà láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù fáwọn gẹ́gẹ́ báwọn ṣe ń ṣe takuntakun láti kojú ìṣòro àwọn èrò tó máa ń pọ̀ nídìí ẹ̀rọ ATM. Bákan náà ni wọ́n tún ní àwọn ń dọdẹ àwọn tí wọ́n ń ta owó náírà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún ṣe àtàwọn tí wọ́n ń lo owó náà nílòkulò pẹ̀lú bí wọ́n ṣe ń fọ́n dànù tí wọ́n sì ń tẹ̀ ẹ́ mọ́lẹ̀ láwọn òde ayẹyẹ gbogbo. Ó ní àwọn ṣàkíyèsí báwọn èèyàn ṣe ń tò sí ìdí ẹ̀rọ ATM káàkiri orílẹ̀-èdè yìí àti bí àwọn èèyàn ṣe ń lọ́ọ́ kó owó tuntun tí wọ́n bá rí gbà lẹ́nu ẹ̀rọ ATM pamọ́ fún ìdí tẹ́nìkankan kò mọ̀. Bẹ́ẹ̀ ló tún mẹ́nu ba àwọn tí wọn kò forúkọ sílẹ̀ tí wọn kò sì ní àsùnwọ̀n ilé ìfowópamọ́ kankan ṣùgbọ́n tí wọ́n ń pààrọ̀ owó fáwọn aráàlú pẹ̀lú irọ́ pé CBN làwọn ń ṣiṣẹ́ fún, èyí tó ń kọ òun ní ominú. Ó ní báǹkì àpapọ̀ ilé wa ti ń gbé ìgbésẹ̀ báyìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe owó náírà báṣubàṣu láwọn òde ayẹyẹ. Ìwà ìbófin ni kéèyàn máa ta owó náírà fọ́n dànù níbi tí wọ́n bá láwọn ti ń ná lóde àbí kí wọ́n máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀ lábẹ́ bó ti wù kó mọ. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tòótọ́ torí wọn kò nífẹ̀ẹ́ ìlú wọn lọ́kàn. Láti wá ọwọ́ ìwà àìnífẹ̀ẹ́ ìlú ẹni lọ́kàn yìí bọlẹ̀, báńkì àpapọ̀ ti fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ìjọba tó ń rí sọ́rọ̀ owó orí FIRS, àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ EFCC àti èyí tó ń rí sọ́rọ̀ owó náà NFIU. Ọ̀kan lára àmì ìdánimọ̀ orílẹ̀-èdè yìí ni owó táwọn kan ń ṣe bó ṣe wù wọ́n yìí. Agbẹnusọ báńkì àpapọ̀ ilé wa rọ àwọn ọmọ Nàìjíríà láti máa ṣàmúlò àwọn ọ̀nà kátàkárà àti ìnáwó tí kò ní í ṣe pẹ̀lú owó pépà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.